Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wípé a tún kí ìdí míì tuntun lọ́jọ́ ìní.
Alhamdulillah.
Mo kí látòrí chief imam, mo fi kí gbogbo mùsùlùmí Ìwó pátápátá àti gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Mo kí gbogbo àwọn táwọn bí mo ní asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Dandan lẹ́ẹ̀fi ṣoríire.
Amina.
Ohun tá a sì máa sọ fáwọn èèyàn òun ni wípé ẹ̀yin àfáà, ẹ máa ṣiṣẹ́ àfáà, iṣẹ́ àfáà yín dáadáa. Ibi tẹ́ ẹ bá ti rí tí ẹnìkan bá ń bọ nǹkan míì yàtọ̀ sí Ọlọ́run ọba, ẹ sọ fún wọn níbẹ̀, ẹ má bá wọn pín níbẹ̀. Ègún ní òrìṣà, ègún kí ni mo pè é?
Ègún.
Ègún tí máa ń ran ìrandíran ni o. Ẹ má bá wọn forí balẹ̀ fún nǹkan míì yàtọ̀ sí Ọlọ́run ọba. Èmi yóò báyìí ṣe ẹni tí ń bọ nǹkan míì yàtọ̀ sọ́lọ́run. Orí làbá máa bọ àbá fò òrìṣà sílẹ̀. Ní táwọn bàbá ńlá wa sọ nìyẹn. Òrìṣà ṣẹ̀ dé ní ẹ̀sìn ni, kìí ṣe àṣà Yorùbá, kìí ṣe ìṣe Yorùbá. Ní tí mò ń sọ yìí, ó ní àṣà àti ṣe. Agbádá wíwọ̀, ẹ̀sìnkí wíwọ̀, kó o sùn jálá, kó o lùlù, òòṣà kọ́kọ́ nílù lílù, ọ̀sọ̀ kọ́kọ́ ọlọ́bí á ṣe ń sùn jálá. Àwọn òòṣà ṣẹ̀ dé wọn ìtì pẹ́ o. Ẹ mọ̀tán ni o. Àwọn tí bá ń sọ̀rọ̀ òòṣà fún yín, òòṣà tó bá wà nílé rẹ tó jẹ́ ègún, ìwọ náà lè pa ègún yẹn rẹ́ lónìí bí ànábì Ibrahima. Abraham, orin tí bàbá rẹ̀ ń ṣe, ó ní ìbànújẹ́ rẹ̀, ó lè gún burúkú rẹ̀, ó ní lẹ́nìí ìjọba rí bí níbí ìwọlẹ̀. Ègún tó bá wà lórí ẹbí rẹ tí ọ̀jọ́ sóríire, ọ̀sán ọ̀jẹ́ yìí ó sóríire. Dangote òṣòṣà tẹ lọ́lá o. Buhari èso lóòṣà tẹ di president o. Wọ́n tó o bá fẹ́ soríire, tó o fẹ́ kọ́ orí burúkú bá ìran rẹ mọ́. Àwọn orí burúkú tó ti bá ìran Yorùbá nípa òòṣà ṣíṣe, ẹ dákẹ́ rẹ̀ lónìí kó o ní látòrí mi. Ìní kégùn bá àwọn ẹran mi mọ́. Ṣàngó kọ́ ló dá yín o, Ògún kọ́ ló dá yín o, Ọ̀ṣun kọ́ ló dá yín o, Ọ̀yà kọ́ ló dá yín. Ẹni tó dá yín, òun ni a máa ń sìn, òun ni Olódùmarè, òun náà ní jẹ́ Allah, òun ní jẹ́ Ọlọ́run, òun ní jẹ́ Aláhù, òun ní jẹ́ Yahweh, òun ní jẹ́ Jehovah, òun ní jẹ́ gbogbo orúkọ mi Ọ̀bánjígì, òun ní jẹ́ Chineke, gbogbo orúkọ tí wọ́n bá ń pè é, òun ní ká máa sìn.
Allah.
Ta ló gbórúkọ ẹni tó bí Ibrahim Adéní eléyìí? Ta ló gbórúkọ ẹ̀ mọ́? Orúkọ ẹ̀ parẹ́. Ṣùgbọ́n ẹni tó gbé e dìde, orúkọ ẹ̀ ṣe kí ni? Ìran rẹ̀ láti rí gbogbo nàbí àti mùsùlùmí àti Kírísítẹ́nì ni, ìran kí ni ẹ ti jáde?
Ìran ànábì.
Bóò ni wọ́n ló ṣe Ibrahim, bóò láyé rẹ̀ ó ṣe yípadà lẹ́nu tó pa ègún ilé ayé rẹ̀ àti ìrandíran Yorùbá tó parẹ́, tó ní mo fẹ́ di ẹni tí ọmọ rẹ, èèyàn rẹ, ọlá rẹ tí ọmọ jáde látara rẹ.
Ìran mi.
Ìran rẹ jáde látòrí ẹni tó ṣe o, àpẹẹrẹ rẹ nu o. Kí ni ìwọ náà tún fẹ́ ṣe? Ìran rẹ wo ló jáde? Ta ni ẹ mọ̀ kárí gbogbo ayé nínú ohun tí ẹ ń pè lóòṣà? Bẹ́ẹ̀ bá ń gbọ́ Ṣàngó, àwọn ará Ìjẹ̀bú ò ní bọ́ bọ́ Ṣàngó kò kọjá. Bọ́ bá ń gbọ́ Ọ̀ṣun, sọ gbọ́ngbẹ́ ń bọ̀ Ọ̀ṣun lẹ́kọ̀ọ́, sọ gbọ́ngbẹ́ ń bọ̀ Ọ̀ṣun ní Oǹdó.
Kọ́dọ̀ yọ o. Ṣàngó ọ̀kọjá Ọ̀yọ́. Ọ̀ṣun ọ̀kọjá
Òṣogbo.
Kó o mọ̀ ẹ́ pé tó o bá fẹ́ jẹ́ kí ìran rẹ kọjá ibì kan ju ibi tó o wà yìí lọ, lọ́ọ́ máa bọ̀ sà.
Allahu Akbar.
Mọ́tò ọba ti fẹ́ jẹ́ kí ìran rẹ kó má parẹ́ títí ayé, tó fi lè dolórí, tó fi lè dẹni ńlá, nítẹ̀mí ń ṣe ìwò orúkọ mi ọ̀ máa lọ kiri ni.
Amina.
Ṣùgbọ́n bóun ni wọn náà ṣe ní yọ máa lè tó kọ ọ̀rẹ́ ọ̀ máa lọ kiri.
Allahu Akbar.
Ìní kò pògùn rẹ, ègún tí ń bẹ lórí Yorùbá, Yorùbá èso lóòṣà o. Ẹ̀sìn ní òòṣà bíbọ. Tí wọ́n bá ti ní forí balẹ̀ fún nǹkan míì yàtọ̀ sí Ọlọ́run ọba, má bá wọn gbàbẹ̀ délẹ̀ dọ́dọ̀ Ọlọ́run. Níbo lọ́lọ́run sọ pé kí bàbá yín lọ? Tààrà.
Allahu Akbar.
Tààrà ló ní kẹ́ ẹ lọ. Òòṣà ṣíṣe kìí ṣe àṣà, kìí ṣèṣe Yorùbá, ẹ̀sìn àwọn kan ni. Ògún ẹ̀sìn àwọn ará Èkìtì, àwọn kan péréte sí ni. Ṣàngó ẹ̀sìn àwọn tani ará Ọ̀yọ́. Ọ̀ṣun ẹ̀sìn àwọn ará abo. Ọ̀ṣun ò sí Ìbàdàn o. Ìbàdàn ló sì tóbi jù nílẹ̀ Yorùbá. Bó o bá fẹ́ jẹ́ kí ìran rẹ kọjá agboolé yín, máa gbọ́dọ̀ forí balẹ̀ fọ́ṣun.
Allahu Akbar.
Mọ́tò ọba ti fẹ́ jẹ́ kí ìran rẹ kó kárí gbogbo Nàìjíríà. Bó kọ òwò ṣe ń káàkiri nítorí àmú nǹkan mìíràn máa fọ́ lọ́hùn.
Allahu Akbar.
Kọ́gbọ́n, kọ́gbọ́n, kọ́gbọ́n láti inú ọ̀rọ̀ tá à ń sọ. Kí wọ́n náà ìwé.
Náà.
Ìwé. Ẹ pa ègún rẹ́, ẹ pa ìṣẹ́ rẹ́, ẹ pa ìyà rẹ́, ẹ pa ntí yóò dé yín mọ́nú agolo, ẹ parẹ́. Èyí bá bàbá ẹ o, torí bàbá rẹ wọn ò gbowó. Ẹ̀sìn Yorùbá ni ẹ̀sìn Ọlọ́run ọba, ẹ̀sìn Olódùmarè.
Allahu Akbar.
Ẹ ìwọ pọ̀ náà pé fúnra ẹ nínú yàrá. Mo dúpẹ́, ọpẹ́ lèèyàn máa ṣe.
Alhamdulillah.
Ọlọ́run ó ti tó. Pẹ̀lú àṣẹ Ọlọ́run ojú ó bó ṣe wà kò ní rọrùn. Àṣẹ Ọlọ́run. Láwùsá ti wà ìdòlè kàbẹ́yẹ.
Àmín.
Láwùlá wà láàkó wà.
Illa billah.
Oòrùn ni ọ̀ràn. Á sọdún ayọ̀.
Amina.
Òjò kan ò lẹ́nìkan wọlé ní ọdún.
Akbar.
Ojú owó bẹ́ẹ̀ tó dódò là ń bá sọ̀rọ̀.
Allahu Akbar.
Tó dódò kan la dúró tì.
Allahu Akbar.
Iṣẹ́ Ọlọ́run ni. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ọ̀rọ̀ tó lágbára ni o.
Allahu Akbar.
Dìímú. Wọ́n bá débi òòṣà ilé bàbá yín mọ́ o. Àní kẹ́ ẹ má rántí bàbá yín o. Ìní ọmọ ṣèrántí wọn o. Bàbá mi tó lọ Kọ́lá Àkànbí yóò dáa fún ọ o. Ẹ ó sọ yín o. Lìásù yóò dáa fún ọ o. Wúlò mọ́tù, Àìsàtù, ìyá wọn ó kọ ìyá bàbá mi nù. Tọ́ ẹ̀ bá mú kọ bàbá ńlá mi àtàwọn ìyá mi. Ọba kú bọ́lá. Ọba jẹ́ ìlú kù fún bàbá rẹ̀ sí. Kò sí ní tí ó bọ́ bá dúró tó lọ́rùn. Àfi tọ́lọ́ bá fi ṣe ọ́. Dáadáa lọ́lọ́ máa fi ṣe ẹni tó bá dúró tì í.
Allahu Akbar.
Wọ́n mọ̀ ẹ́ pé nínú yín o ti jèrè lọ lé lónìí. Ìdọ̀tí ni òòṣà tó bá ń forí balẹ̀ fún. Òòṣà lè wà nìkan Àníkẹ́ ẹ má ya ọmọ ní fọ́tò ẹ̀kọ́ ọmọ ní kìíní. Ṣùgbọ́n tó bá ti ń forí balẹ̀ fún èrè àbí nǹkan kan mìíràn. Ọ̀tá Ọlọ́run ni o.
Allahu Akbar.
Ọ wà jẹ̀yà. Ìran rẹ̀ ọ jẹ̀yà.
Allahu Akbar.
Àní Abraham ó dákẹ́ ìyà tí ń jẹ̀ràn rẹ̀ tí wọn ò fi mọ̀ ọ́, ó dákẹ́ níjọ́ kan lánàá bí Ibrahim.
Alayhi salatu wassalam.
Kí ni wọ́n fẹ́ ṣe lẹ́nu?
Islam.
Kí ló fẹ́ ṣe iṣẹ́ ẹ̀ṣọ́ dákẹ́
Islam.
Wọ́n àfa ibi tó bá ti rí tí wọ́n ti ń ṣe kíní, má gbowó ń bẹ̀ o. Látẹ̀mí lọ, má gbowó ń di òòṣà mọ́ o. Má gbowó mi wọ́n bá ti ń ṣòṣà mọ́ o. Má ti torí owó gbo sọ fún wọn níbẹ̀. Ìwọ Kìrìsìtẹ́nì, wọ́n lọ di Elijah tó sọ̀rọ̀ fún Ahabu. Ìwọ tó pe ẹ́ mùsùlùmí, má jọ máa lé mùsùlùmí. Tá ń bàbá ńlá yín ṣe bẹ́ẹ̀ tó dá bàbá ńlá Ìsìlámù ta ni?
Abraham.
Ibrahima. Àbọ̀ nǹkan ni bàbá àgbàgbọ́. Àti bẹ̀lẹ̀ mùsùlùmí, tó bá ti di mùsùlùmí ó ti dọ́mọ ìyá ọmọ bàbá nù.
Allahu Akbar.
Ẹ̀ ń bò ti dọ́mọ ìyá, ṣé bàbá ńlá rẹ̀ tó mú Ìsìlámù wá fún ọ? Ṣé n tó ní kọ́ ọmọ tó lọ sí ni? Ẹ̀yin lọ ń fìyà jẹra yín tó o bá ti dákẹ́ òòṣà. Má forí balẹ̀ fún nǹkan mi. Àfọlọ́wọn ọba. Yóò dáa fún yóò. Ẹ ṣoríire.
Amina.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run. Torí adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé mo lọ London níjàrún. Mo ní ìní, mo ní mo lè má bá yín sọdún. Mọ́ mo ní ẹ̀rọ ń sì ń jìgìrì mo gbọ́dọ̀ dé. Mo dé. Mo dé lóru àná mo lájọsọdún yìí.
Allahu Akbar.
Aṣọ́dún àtúnṣe tẹ̀mí látọjú èmi lọ.
Alhamdulillah. Amina. Amina.
Pẹ̀lú àṣẹ ọba kan ṣoṣo tí ń jẹ́ kábíyèsí, ọba tí ń sọ látẹ́nìkan gbọdọ̀ bílẹ̀, àṣẹ tí fi ń sọlá rẹ̀ kó máa jẹ́ tiyín náà. Látẹ̀mí ègún ìrandíran kó parẹ́ ní ayé rẹ̀. Ẹ̀mí tó gbé Ibrahima Abraham tó gbé wọ̀ tó fi pa ègún rẹ́ nínú ìran rẹ̀ tí a fi wá rántí tiẹ̀ dé ní eléyìí. Irú ọgbọ́n náà yóò jẹ́ tiẹ̀. Ó pègún rẹ́ ní ilé yín.
Amina.
Ǹjẹ́ mọ̀ pé tí ẹnì kọ̀ọ̀kan ní gbogbo ìlú wo tí ẹ bá wá ń ṣe kíni tí ẹ parí ògùn rẹ tẹ wá di ọlọ́lá, ẹ mọyì èwo tí ó di ọlọ́lá, ẹ mọyì èwo tí ó di ọlọ́lá, tí ó di olówó, tí ó di ọlọ́rọ̀, tí ó di alágbára.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
Parẹ́ nítorí ìwé mo nífẹ̀ẹ́ ìwé púpọ̀, ó ní mo fi délé ní láti sọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín ni nítorí ẹ̀yin lọ́lọ́run kò lè lọ, èmi ni dírẹ́bà, mo bẹ̀ yín. Ẹ jọ̀ọ́ ẹ pègún rẹ̀, ẹ pègún rẹ̀, ìwé ìwé o ṣe é pègún rẹ̀.
Ó ti parẹ́.
Forí balẹ̀ fún nǹkan mímọ́. Tó o bá ti bẹ̀rẹ̀, tó o bá ti sọ níbì kan, o ti gbọ́ lọ́njà nu. Ọlọ́run náà wá sí kí ni?
Ó gbìyànjú.
Ó pè wọ́n náà jà. Ọlọ́run ó gbè yín jà.
Amina.
Ẹ ra àánú gbà. Ẹ rọ̀ la fi ṣe látòní lọ. Oore ayọ̀, àánú ayọ̀, ìrànlọ́wọ́ ayọ̀, ìgbéga ayọ̀, kó máa dénú ayé yín. Yóò máa rí bẹ́ẹ̀, yóò máa ṣe bẹ́ẹ̀. Tó o bá forí balẹ̀ fún òòṣà ní gbogbo ohun tí mo sọ yìí ó ṣẹnu ayé rẹ̀. Tó o bá ti forí balẹ̀ fún òòṣà, ẹ̀yìn kùlé lọ́mọ wà. Wọn ò ní rántí rẹ̀ mọ́. Mọ́ tó o bá ti forí balẹ̀ fún òòṣà yìí, wọ́n máa rà àánú gbà. Àánú ayọ̀, ire ayọ̀, ìgbéga ayọ̀, ìdùnnú ayọ̀ yóò wọlé rẹ̀ wá. Yóò máa rí bẹ́ẹ̀, yóò máa ṣe bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ ọba kan ṣoṣo tí ń jẹ́ kábíyèsí. Àní adákẹ́ èdè pẹ̀lú àṣẹ Ọlọ́run, mo dákẹ́ ègún, òṣì, ìṣẹ́, àìráàánúgbà, adákẹ́ ẹ̀nu ayé yìí. Afẹ́fẹ́ ẹyẹ tí ń fẹ́ ìkọ́ afẹ́ ìṣe ayé. Yóò máa rí bẹ́ẹ̀, yóò máa ṣe bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ ọba kan ṣoṣo tí ń jẹ́ kábíyèsí, ọba tí ń ṣọlá tẹ́nìkan gbọdọ̀ bí lóòrùn. Kábíyèsí.
TVC àbí? Ṣé bí ilẹ̀ ti fẹ́ ṣe?
Ẹja ṣe bí báyìí o. Àgbàdo sí palace.
Palace.
Sí palace.
Èwo lẹ prefer?
Jùmọ̀kẹ́ Ọdẹ́tọ́lá. Jùmọ̀kẹ́ Ọdẹ́tọ́lá. Ẹ wá gbọ́ gbogbo yín tẹ́ dé tẹ́ ẹ máa yàn lọ́hùn. Àwọn ṣàkúríyà kúríyà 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 kúríyà.
Àwọn ọmọ Ẹlẹ́dùmarè ń bọ̀. Èrò ọ̀nà. Àwọn ọmọ Ẹlẹ́dùmarè rè o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.